Ẹ̀yin èèyàn wa, ó ti ṣẹlẹ̀ o. Ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní MD Tiamiyu ti fọ́gbà yángàn ní ìlú òyìnbó ní UK lọ́hùn-ún. Ó ti fọ́gbà yángàn, ó ti sọ tí ojú ẹ̀ ò tó fáwọn òyìnbó nígbà tí wọ́n ń bi léèrè oríṣiríṣi ìbéèrè lórí kí ló mọ̀ nípa ohun tí wọ́n ń pè ní jápa, tí ó ṣokùnfà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó fẹ́ lọ tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn nínú program tí wọ́n ń pè ní masters, tí wọ́n ń lọ school, tó ń kó owó tùnùtùnù sílẹ̀ tí wọ́n fi ń lọ sí UK. Nígbà tí òyìnbó kan interview ẹ̀, ló kúkú fọ́ table, ló bà table jẹ́, ló sọ tójú ẹ̀ ò rí wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń wá sí ìlú UK, wípé kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ wá kàwé, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń wá ọ̀nà àti jápa láti fi kúrò ní Nàìjíríà tó ti dojú kejì, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní àfojúsùn wípé àwọn fẹ́ wá sí school, pé kò sí ní tó kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ school, pé fẹ́ wá darapọ̀, wọ́n fẹ́ jápa ni, wípé bọ́n dẹ̀ ṣe wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń kúrò ní school, pé wọn ò lọ school tán wá tán láwọn fẹ́ wá fún ní ìlú òyìnbó. Ó ní àti pé bọ́n ṣe wà yẹn, ó ní kì í ṣe school náà wá ṣe nílùú òyìnbó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sá kúrò ní school tí wọ́n ti gba admission, tó jẹ́ wípé wọ́n máa sọ fún school wípé àwọn ò lè continue pẹ̀lú school, ọpọlọ àwọn ò gbé school yẹn mọ́, pé wọ́n á fi school lẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ ìwé àti ìwé ìgbélùú láti jápa láti má padà sí Nàìjíríà mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ń wá. Ṣùgbọ́n ní kété tó parí ìfọ̀rọ̀wérọ̀ yìí tí olóyìnbó ń pè ní interview pẹ̀lú òyìnbó yìí, ní àwọn òṣìṣẹ́ ilé tẹlifíṣàn BBC ti bẹ̀rẹ̀ sí ní gbé síta, ní àwọn ọmọ Nàìjíríà jákèjádò orílẹ̀-èdè gbogbo, àti nínú ilé àti níta, àti ní Nàìjíríà àti ní òkè òkun, ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn wípé irú kí leléyìí o, àá pé ta ló rán níṣẹ́ tó fi ń sọ àsọdùn, tó fi ń fẹnu ẹ̀ wá jáàmù tó ogun ìdílé leléyìí fún o, wípé àwọn village people wọ́n ti tẹ̀lé dé ìlú òyìnbó nítorí wípé ntàn bí ló ń rò lẹ́jọ́, kí ló kàn án, pé nídìí èyí, eléyìí lè ṣokùnfà kí àwọn òyìnbó UK tàbí kí ìjọba UK kan kúkú dí ibẹ̀ pa, nígbà tó jẹ́ wípé a ti ń gbọ́ fìrìnfìrìn tẹ́lẹ̀ wípé wọn ò fẹ́ kí àwọn èèyàn wá sí ọ̀dọ̀ àwọn mọ́ ní àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó ń ṣe iṣẹ́ nílé ìwòsàn bíi doctors àti nurses. Léléyìí tó já sí wípé àwọn amòfin àgbà ní Nàìjíríà gan wọ́n ti ń gbìmọ̀ láti ṣòfin láti má jẹ́ kí àwọn ọmọ wa tó ṣetán ní ilé ẹ̀kọ́ medicine kí wọ́n lọ sílùú òyìnbó láti lọ ṣiṣẹ́, wípé wọ́n ní láti dúró 5 years. Èyí ni wọ́n ń sọ lọ́wọ́ tí ìjọba ìlú òyìnbó ti UK náà tán gbé igi lé, tí wọ́n gbégi lé wípé àwọn ò gbà kí wọ́n wá ṣe iṣẹ́ tí wọ́n ń pè ní carer job mọ́ àti gbogbo iṣẹ́ tó bá jọ mọ́ iṣẹ́ ká máa ṣe ìtọ́jú èèyàn. Lọ́rọ̀ kan, ọ̀gbẹ́ni MD Tiamiyu ti fẹnu kọ́, ó ti fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù, ó ti sọ àsọdùn, ó ti sọ tí wọn ò rán. Nídìí èyí, gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ń fẹ̀hónú hàn lórí Twitter, lórí social media, lórí Facebook, lórí Instagram ni wọ́n ti ń fẹ̀hónú hàn, tó ní kálukú dẹ̀ ń ṣépè bọ̀ọ̀kùbọ̀ọ̀kù, èpè ńláńlá náà ń ṣẹlẹ̀ lórí wípé ta ló fi ṣẹ́ rán, nítorí pé nígbà tó ń sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ń gbẹnu wọn sọ bí ìgbà téèyàn ń gbẹnu sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, bí ìgbà téèyàn bá rán yàn níṣẹ́ wípé n tá à ń ṣe rèé o, bó ṣe lọ́ọ́ fẹnu jáàmù nìyẹn o. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, àmọ́ tí ó ṣẹlẹ̀ o, bóyá ìjọba UK, bóyá wọ́n tún máa gbé òfin tuntun dìde. Ṣùgbọ́n àdúrà là ń gbà wípé kó má ta bálé, kó má ta bá oko, pàápàá jùlọ àwọn tó tiẹ̀ ti wà lọ́hùn tẹ́lẹ̀, kó má ta bá wọn. Kí wá ṣe ìjọba UK nìkan ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba káàkiri orílẹ̀-èdè bíi Canada, bíi US, gbogbo wọn náà ni wọ́n ti já nítàn mọ́ báyìí pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ yẹn tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára, tó jẹ́ pé àwọn náà máa wò ó wípé so ìdí tí àwọn ọmọ Nàìjíríà tán fi ń rọ́ wá sílùú àwọn tán láwọn fẹ́ wá kàwé rèé. Ṣùgbọ́n àti ìmọ̀ ìgbésẹ̀ tí ìjọba UK máa gbé, a sì gbà ládùúrà wípé omi tó tòrò tí ọ̀gbẹ́ni MD Tiamiyu tó ti dàrú yìí, a gbàdúrà pé ó máa padà tòrò mínímíní. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká máa wòye. Wọ́n ní àdán dorí kodò, ó ń wòṣe ẹyẹ. Ẹ jẹ́ ká máa wòye ibi dáadáa ló máa já sí. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ba jápa jẹ́ ni a ti sọ̀rọ̀ yìí náà tẹ́lẹ̀ wípé gbogbo ibi tí ọmọ Nàìjíríà bá ti dé, gbogbo ẹ̀ náà máa ń fẹ́ ṣe wàdùwàdù, tó máa ń fẹ́ jẹun bánu, tí wọ́n máa ń fẹ́ bà á jẹ́. Nígbà tí ò lọ́rọ̀ rí lẹ́nu, tó ò mọ ohun tó lè sọ láti gbé àsíá Nàìjíríà, green, white and green, láti ẹ̀ ti wà proud of Nàìjíríà, kó sọ ohun tó dáa nípa Nàìjíríà. Ní tá a máa ń sọ rèé o pé ẹ jẹ́ ká máa sọ ohun tó dáa nípa Nàìjíríà. Kò sí ohun tó ṣe Nàìjíríà, Nàìjíríà dáa. Àwọn adarí wa kọ̀ọ̀kan, àwọn nigi wọ́rọ́kọ́ tó ń da iná rú. Àwa ò ní yé máa sọ tiwa o. Ṣùgbọ́n ẹ ṣé tẹ́ bá mi wo fídíò yìí, ẹ bá mi pín káàkiri, kẹ́ bá mi share ẹ̀, kẹ́ bá mi love ẹ̀. Kẹ́yìn náà fẹ̀hónú yín hàn, ṣùgbọ́n ẹ má ṣépè, ẹ má ṣépè fún MD. Àdúrà ní kẹ́ ẹ jẹ́ ká máa gbà, bóyá kò lògùn ẹ̀ kó tó lọ ṣe interview ni, àbí kó jẹ́ pé àwọn village people wọ́n tẹ̀lé débẹ̀. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá máa kó bára ẹ̀, ṣé kò yẹ kó dá kó bára ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ nìkan, débi wípé wọ́n ń dárúkọ àwọn Nàìjíríà láwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ó ní iye owó tùnùtùnù tó ní kálukú? Ẹlòmíín ta lé, ẹlòmíín ta mọ́tò, ẹlòmíín ta igbá, ó tàwo, ó ta ọ̀nà, ó ta kòkò bàbá àsásùn tó fi kówó yẹn jọ. Ẹlòmíín yáwó ní báńkì, owó tó ń lọ bíi mílíọ̀nù. Òyìnbó náà wọn ò ní fẹ́ ṣeré kéré. Àwọn òyìnbó ò ní fẹ́ ṣeré kéré torí owó làwọn náà fi ń wá. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, owó làwọn náà fi ń wá. Bẹ́ẹ̀ ni nígbà tí ẹ bá ní kí wọ́n máa kó owó tùnùtùnù yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ mọye tán ń ṣẹ́ pounds sí náírà, tẹ́ ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá dárúkọ £10,000 lásán, iye tó máa bí ní náírà, tẹ́ ẹ ní kán máa kó wá, ẹ dẹ̀ ń gbà á lọ́wọ́ wọn, ẹ mọ iye ẹni. Èló là ń lọ school ní Nàìjíríà tẹ́ ẹ ń gba £10,000? Èló là ń lọ school? Ẹ̀yin náà lẹ̀dẹ̀ bówó, àwọn náà ló bówó wa jẹ́ débi tá a bá dé yìí. Èló là ń gbà? Èló là ń lọ school àwọn yunifásitì wa? Ojú gbogbo wa ti já báyìí, ojú wa ti já. Ṣùgbọ́n òyìnbó tó ń gbowó náà, ẹ ti gbowó lọ́wọ́ àwọn ọmọ wa, kò sí ní tó kàn yín. Ẹ lè fi ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ kẹ́ ẹ fi wo intention gbogbo àwọn èèyàn. Àìmọye àwọn èèyàn ló ti graduate in school tó dẹ̀ ń fi certificate tẹ́ fún wọn tó fi ń wáṣẹ́. Ẹ bẹ́ẹ̀ náà ń gbowó school lọ́wọ́ wọn. So ẹ lè void intention wọn, kò sí ní tó kàn yín bóyá ó lọ school àbí ṣé bó ní admission yín lẹ fún wọn ládmission, kò ju bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá ń gbé, èmi ò tiẹ̀ ká sí, mi ò ká sí. Àwọn òyìnbó ìkànṣẹ́ wọ́n fẹ́ ṣe àbẹ̀tẹ́lẹ̀ ni, torí ẹ̀yin lẹ fún wọn ní gateway, ẹ̀yin lẹ fún wọn ní prerequisite pé àmúyẹ wípé tẹ́ ẹ bá ti ní nǹkan báyìí, tẹ́ ẹ bá ti ní nǹkan báyìí, a máa gbà yín sí school. Ẹ gbà wọ́n sí school tán, èèyàn kan ṣoṣo igi wọ́rọ́kọ́ tó ń dáná rú wá wá ń sọ̀sọ̀kùsọ̀, ẹ̀yin náà wá gbé sórí afẹ́fẹ́, ẹ gbèrú bí ẹni pé kìíní. Ẹ ọmọ Nàìjíríà, ẹ má dá wọn lóhùn o, ẹ máa ṣe ń tẹ́ ń ṣe lọ. Japa has come to stay, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń pín fídíò yìí, ẹ kẹjẹ́ ká máa fúnra wa ní encouragement bẹ́ẹ̀. Ẹ téèyàn kan bá dàrú, àwa kan máa tún ṣe. Bẹ́ẹ̀ ni somebody tún lè ṣe, somebody dà lérú. Àwọn boys wọn ti dà lérú. MD Tiamiyu ó ti dà lérú báyìí o, ṣùgbọ́n a máa tún ṣe. Bẹ́ẹ̀ ni ilé wa náà ló máa rójú ọ̀nà wa ráyè. Ẹ bá ń pín fídíò yìí sẹ́, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ẹ kínú àwọn èèyàn dùn. Ẹ̀rù tí ń ba gbogbo àwọn ọmọ wa tó wà ní ìlú òyìnbó káàkiri tán lọ ṣe school, ẹ̀rù tí ń bà wọ́n. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan tán máa ṣe. Wọ́n nídìí owó wa, wọ́n sì nídìí èèyàn. Wọ́n ń wá àwọn tó máa bá wọn ṣiṣẹ́. Látìgbà tí COVID ti ṣẹlẹ̀, èèyàn ti dínkù tó ń bá wọn ṣiṣẹ́. Ẹ má ṣèyọnu, ọ̀nà kan ò wọjà. Á dáa fún gbogbo wa o. Ó dàbọ̀.